It's Yetunde Vlogs.
Ayé tí baby pépéré ń pè ó yẹ ó pépéré.
Yetunde Vlogs.
Orí mi yé jà jà fún mi, ẹ̀dá mi yé o jà jà fún mi. Orí mi yé jà jà fún mi, ẹlẹ́dá mi yé o jà jà fún mi. Ẹ káàbọ̀ sórí ètò yìí o. Orúkọ mi ni Yétúndé. Ah ah. Ẹ wo orúkọ bó ṣe dùn lẹ́nu, bó ṣe dùn létí. Ẹ sọ orúkọ ìdílé yín, ẹ sọ. Ẹ ó dùn létí àbí? Ah, ó Yétúndé. Ẹ máa máa sọ orúkọ yín o, ẹ máa máa jẹ́ orúkọ yín. Ẹ orúkọ bóyá Yorùbá ni yín o, Ìgbò ni yín o, Anang ní Ìbíbí o, Haúsá ni yín o. Ẹ máa máa sọ orúkọ ìdílé yín o, ẹ máa máa sọ. Ó máa ń dùn létí, ó dùn sọ. Ah, ṣàbẹ̀rẹ̀. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Ṣàlàáfíà lẹ wà? Ṣé dáadáa ni mo bá yín o? Ẹ má bínú o, ó dàbí pé àwòrán yìí kò dán dáadáa. Bóyá, but mo rò pé ó ti dán sìn. Ọ̀rọ̀ tí ọ̀sẹ̀ yìí ni ẹ̀fúùfù lẹ̀lẹ̀. Ẹ̀fúùfù lẹ̀lẹ̀ ní àwọn òyìnbó máa ń pè ní whirlwind àbí storm. Àwọn Yorùbá máa ń pe Ọlọ́run ọba ní oríkì yìí. Ẹ̀fúùfù lẹ̀lẹ̀ tó ń migbó kìjikìji. Ọlọ́run ò ṣé o. Òwe tí ọ̀sẹ̀ yìí ni díẹ̀díẹ̀ ni imú ẹlẹ́dẹ̀ fi ń wọgbà. Ṣé gbọ́ yẹn? Mo gbà pé ẹ gbọ́. Ìyẹn túmọ̀ sí tí a bá yanjú àwọn ìṣẹ̀lẹ̀ kékeré, ó máa di nǹkan tó máa ju agbára wa lọ ni. Ọlọ́run má jẹ́ o, mo tàka sí. Ọ̀rọ̀ ti tán fún èní nìyẹn o. Ṣé ẹ gbádùn ẹ̀? Tẹ́ bá gbádùn ẹ̀, ẹ sọ fún mi lábẹ́ àwòrán yìí. Ẹ ṣé o, ẹ má gbàgbé kẹ́ sọ fún àwọn ọ̀rẹ́ yín nípa nǹkan tá à ń ṣe lórí ètò yìí o. Tẹ́ bá gbádùn ẹ̀, ẹ sọ fún wọn. Ẹ ṣé o tẹ́ wò mí lénìí o. Màá tún máa rí yín láìpẹ́ láì jìnnà. Ó dàbọ̀ o. Mwah! Ìyẹn túmọ̀ sí tí a bá yanjú àwọn ìṣẹ̀lẹ̀ kékeré kan, ó máa di nǹkan tó máa ju agbára. Àwọn Yorùbá máa ń pe Ọlọ́run ọba ní ẹ̀fúùfù lẹ̀lẹ̀ tó ń mijó kìjikìji. Ẹ má gbàgbé nǹkan tá ẹ má gbàgbé o nǹkan ẹ má gbàgbé kẹ́ sọ fún àwọn ọ̀rẹ́ yín o, ọ̀rẹ́ yín o.
Ayé tí baby.